إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهديه الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وكشف الغمة وجاهد في الله حق جهاده حتى أتاه اليقين، صلوات الله وسلامه عليه. اللهم صل وسلم على هذا النبي الأمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, ìkẹ́ àti ọlá Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad àti àwọn aráalé rẹ̀ àti àwọn sọ̀háàbà àti gbogbo àwọn olùtẹ̀lé súnà rẹ̀ títí di ọjọ́ kan yìí. Adúpẹ́ fún Ọlọ́run èyí tí ó kádàrá pé kí a máa bẹ ní abẹ̀mí títí di àkókò yìí, oṣù Ramadan. Abẹ́lọ́run ọba subhanahu wa ta'ala kó kà wá kún inú àwọn ẹrú tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó yọ́nú sí, tí Ọlọ́run ọba ó ṣe àforíjìn ẹ̀ṣẹ̀ fún, tí Ọlọ́run ọba tí ó sì yọ wọ́n kúrò nínú ọ̀fìn iná lọ́jọ́ gbèǹde alkiyama. Ní àti máa tẹ̀síwájú nínú tafsirul Qur'an Karim, ọ̀rọ̀ Ọlọ́run ọba ètò sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad. Ní àkókò bí irú àkókò yìí, àkókò ní tí ó bùkátà kìlọ̀, tó dẹ̀ bùkátà kí ẹnì kọ̀ọ̀kan kó dúró ti Ọlọ́run ọba, kí ẹnì kọ̀ọ̀kan kó wá àforíjìn ẹ̀ṣẹ̀, kí ẹnì kọ̀ọ̀kan kó dẹ̀ máa ṣiṣẹ́ rí àti àlékún iṣẹ́ rí, kó lè bá a rí àwọn àdìpèlé ẹ̀san ìtọ́lọ́ ń pèsè rẹ̀ lẹ̀ fún àwọn ẹrúsìn rẹ̀ nínú oṣù Ramadan. Òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ní oṣù Ramadan tí ọba ti lé, tí oṣù náà lé lóru àkọ́kọ́, futihat abwabu sama, gbogbo lẹ̀kùn sama, wà futihati abwabul janna, àti gbogbo lẹ̀kùn àgbà àlìjánà òní ó wà ní sísílẹ̀. Á wà á ti gbogbo lẹ̀kùn náà. Àwọn èṣù èèyàn, àwọn èèyàn bí èṣù, àwọn èṣù àlìjànú, Ọlọ́run ọba àlekè ọlá yóò ní kí wọ́n ó so ṣẹ́kẹ́ṣẹkẹ̀ mọ́ wọn lẹ́sẹ̀, kí wọ́n dè wọ́n mọ́lẹ̀, nítorí kí àwọn ẹrúsìn Ọlọ́run ọba àlekè ọlá kán lè bá a rí ìyọ́nú Ọlọ́run ọba lórí ìjọsìn wọn. Ọlọ́run ọba kó kà wá kún inú àwọn ẹrú tí ó yọ́nú sí. Bẹ́ẹ̀ náà ni a ń lo àkókò yìí láti fi pera wa lákìyèsí nípa mùsíbà àti àdánwò èyí tí Ọlọ́run ọba lékè ọlá tí ó fi dán ọmọ ẹ̀dá ádámáwò lórílẹ̀ ayé, kì í sorílẹ̀-èdè wa Nàìjíríà nìkan, bí ọ̀já sí pé ń tọ́kárí gbogbo ayé ni. Abẹ́lọ́run ọba subhanahu wa ta'ala, àìsàn kòrónà yìí kọ́lọ́n kó bá ní ká kúrò lórílẹ̀ ayé, kọ́lọ́n kó wọlá títóbi àti àánú rẹ̀, kó síjú kẹ́ àti àánú ẹ̀ wò wá, kí Ọlọ́run ọba kó má fi ìwà ẹ̀ṣẹ̀ wa àti àṣe ètò wa kọ́lọ́n kó má fi bi á léèrè, kó má fi fìyà jẹ wá. Ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Suratul Maida níbi tí a dá ìdánilẹ́kọ̀ọ́ dúró sí, òun náà ní nípa ọ̀rọ̀ Ànábì Isa ọmọ Mariam ní ìparí Suratul Maida, tí Ọlọ́run ọba àlekè ọlá, ohun tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ gbẹ̀ndé alkiyama Ọlọ́run fún wa nírò ní gbàgede ìdájọ́ lójú àwọn olùtẹ̀lé Isa ọmọ Mariama tá ń pè ní Jesus Christ, lójú gbogbo wọn náà kó lè bá a máa jẹ́rìí, kí wọ́n ó lè bá a mọ̀ wípé dájúdájú àwọn ti ṣìrìn, àwọn sì ṣì ọ̀nà.
Kúrò ní ojú ọ̀nà ibi tí Ànábì Ìsá ọmọ Mariama tó gbé ẹsẹ̀ wọn lé kó tó kúrò láyé. Ọlọ́run ọba àlekè ọlá ń sọ fún Ànábì wa Muhammad, Ọlọ́run ní wa iz qala Allahu ya Isa ibn Maryam.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال الله يا عيسى ابن مريم أأنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله؟ أأنت قلت للناس اتخذوني وأمي إلهين من دون الله؟ قال سبحانك ما يكون لي أن أقول ما ليس لي بحق. قال سبحانك ما يكون لي أن أقول ما ليس لي بحق. إن كنت قلته فقد علمته. تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك. تعلم ما في نفسي ولا أعلم ما في نفسك. إنك أنت علام الغيوب.
هذا أيضا مما يخاطب الله به عبده ورسوله عيسى ابن مريم. Gẹ́lẹ́ bí ọ̀rọ̀ tí ó ti ṣáájú, àwọn àlàyé ọ̀rọ̀ yìí náà, àwọn ọ̀rọ̀ tí Ọlọ́run ọba àlekè ọlá tí ó bá ẹrúsìn rẹ̀, òjíṣẹ́ rẹ̀ Ìsá ọmọ Mariam sọ ni lọ́jọ́ àlìkìyàmà, qailan lahu bí adirati man ittakhazahu wa ummahu ilahayni min dunillah. Ọlọ́run ó máa bi wọ́n léèrè ní ojú gbogbo àwọn tí a mú ìyá Mariam, ìyá Isa tá ń pè ní Mariam, Mary, àti Isa ọmọ Mariam, tí a mú wọn ní ọlọ́run méjì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọba ní wazkur, ṣe ìrántí eré anabi Muhammad, izi qala Allahu ya Isa ibn Maryam, nígbà tí Ọlọ́run ọba àlekè ọlá lọ́jọ́ àlekèámà tí ó máa sọ fún Anabi Isa ọmọ Mariama wípé a anta qulta linnasi ittakhizuni wa ummiya ilahayni min dunillah? Ṣé ìrẹ lọ sọ fáwọn èèyàn, ìrẹ Isa, ṣé ìrẹ lọ sọ fáwọn èèyàn wípé ẹ mú mi àtìyá mi ní òòṣà àkúnlẹ̀bọ méjì lẹ́yìn Ọlọ́run? Ṣé wọ́n lo ní kí wọ́n máa sìn ọ́? Ṣé wọ́n lo fi kọ́ wọn wípé ìrẹ ni Ọlọ́run ọba tá a jọ́sìn fún, àti pé kí wọ́n máa ké pè ọ́, kí wọ́n máa pè yá rẹ, ẹ̀yin méjèèjì ní kí wọ́n máa sìn lẹ́yìn èmi Ọlọ́run ọba bí? Wàhádà tahdidun linnasara wa tawbihun wa taqri'un ala ru'usil ashhad. Lójú gbogbo ẹ̀dá tó wà ní gbàgede ìdájọ́ lọ́lọ́run ó ti máa bi Ìsá léèrè báyìí. Kí lè sì tí Ànábì Ìsá wà á fọ̀? Torí pé irú ìbéèrè yìí, ìbéèrè ìdójútì òun náà ni fún àwọn Nàsárà àti ìdẹ́rùbà wọn, ìjẹ́ kí wọ́n mọ̀ wípé ilẹ̀ ti dópin fún wọn, kò síbi tí wọ́n fẹ́ rìn sí. Ọlọ́run ọba àlékè ọlá ń fi ń yé wa. Ọlọ́run lánàá bí Ìsá ò lésì míì tí ó fọ, yóò máa sọ pé subhanaka ma yakunu li an aqula ma laysa li bihaq. Mímọ́ fún rẹ Ọlọ́run ọba o, mímọ́ rẹ Olúwa mi, kò tiẹ̀ á lẹ́tọ̀ọ́ fún mi kí n sọ nǹkan tí èé sòdodo n tó fi rán mi kí n wá máa jíṣẹ́ fún wa.
A rí i pé ọ̀nà tí Ànábì Isa ọmọ Mariam tó gbà fún wa lésì yìí, ọ̀nà ẹ̀kọ́ ni tó gbà fún Ọlọ́run ọba àlékè ọlá lésì. Eléyìí báyìí tawfiqun lit-ta'addubin, Ọlọ́run fi ṣe kòńgẹ́ni lórí ẹ̀kọ́ tó péye. A kò sọ fún Ọlọ́run ọba àlékè ọlá pé Ọlọ́run èmi ò wí bẹ́ẹ̀ fún wa o, ṣé ẹbẹ́ yìí náà ń rí a, ẹbẹ́ yìí náà lẹ ṣẹ̀dá wa, ń ṣe á sọ yun fún wa, èmi ò wí yun fún wa o. Ẹ wò, pẹ̀lú ẹ̀kọ́ ló tún fi ń dá Ọlọ́run ọba àlékè ọlá lóhùn. Ọlọ́run ní Ànábì Ìsá ọmọ Mariama yóò máa sọ pé kò lẹ́tọ̀ọ́ fún mi, ma yakunu li an aqula ma laysa li bihaq, kò lẹ́tọ̀ọ́, kò tiẹ̀ ṣeéṣe fún mi ní ká máa wá sọ wípé kí n máa sọ ohun tí ò lẹ́tọ̀ọ́ fún mi láti máa sọ, kí n máa sọ ohun tí èsì ẹ̀tọ́. Èrè Olúwa mi, in kuntu qultuhu faqad alimta, tí n bá tiẹ̀ wá wíru gbólóhùn yìí, faqad alimta, èrè Ọlọ́run ọba mà. Ay in kana sadara minni hadha faqad alimtahu ya Rabb, tírú ẹ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀ látàhán mi Olúwa mi, ọmọ fa innahu la yakhfa alayka shay'un, torí pé kò sí nǹkan tó pamọ́ fún rẹ̀ Ọlọ́run lọ́jọ́ àlìkìyàmà. Gbogbo àtìgbà ti bẹ̀rẹ̀ ayé kí ló pamọ́ fún rẹ̀ Ọlọ́run, gbogbo eléyìí ó pamọ́ fún rẹ̀ Ọlọ́run ọba. Fama qultuhu, ń wí gbólóhùn yìí, wàlá aradtuhu fi nafsi, ń tí ẹ gbèrò rẹ̀ nínú ẹ̀mí mi, torí pé n ò tiẹ̀ tó bẹ́ẹ̀. Wàlá adimartuhu, ń ní lọ́kàn, kò sírú èèyàn nínú ọkàn mi wípé kí n sọ pé ẹ mú mi lọ́lọ́run ọba, ẹ máa sìn mí, àbí ẹ máa pè mí ní Olúwa àbí Ọlọ́run ọ̀gá ògo. Nǹkan wọn lẹ́kọ̀ọ́ eléyìí Olúwa mi, tí n bá tiẹ̀ wá wíru gbólóhùn yìí rẹ Ọlọ́run ọba mà. Ta'lamu ma fi nafsi, Ànábì Isa láwọn ọ̀rọ̀ tí ó mú mórí bọ́ kó níbi ìbéèrè tọ́lọ́run ọba ń bi léèrè, torí pé Ọlọ́run ọba ọba àlékè ọlá alágbára lórí ohun gbogbo, alẹ́ wí lè ṣe. Ọlọ́run dojú ọ̀rọ̀ kọ ànábì rẹ̀, òjíṣẹ́ rẹ̀, wípé ṣé wọ́n ló wí báyìí? Subhanallah jalla jalaluhu. Ànábì Isa ó tún ń tẹ̀síwájú wípé ta'lamu ma fi nafsi wala a'lamu ma fi nafsik. Olúwa mi, ìwọ máa ti ń bẹ nú ẹ̀mí mi, èmi ò máa ti ń bẹ nú ẹ̀mí rẹ̀. Ọlọ́run ọba rẹ lọ dá mi, ìwọ ló rè mí, wẹ́rẹ́ ó fi iṣẹ́ yìí rán mi, ọmọ tí ń bẹ nínú ẹ̀mí mi. Innaka anta allamul ghuyub. Dájúdájú ìrẹ Ọlọ́run ọba, ìrẹ ló nímọ̀ gbogbo ntọ́pamọ́, kò sí nǹkan kankan tọ́pamọ́ fún ẹ. Ní tí mo rí fọ̀ lésì, ma qultu lahum illa ma amartani bihi.
ما قلت لهم إلا ما أمرتني به أن اعبدوا الله ربي وربكم وكنت عليهم شهيدا ما دمت فيهم فلما توفيتني كنت أنت الرقيب عليهم وأنت على كل شيء شهيد.
Ma qultu lahum illa ma amartani bihi bi iblaghihi. Ọlọ́run ìwí nǹkan kan fún wa yàtọ̀ sí ohun tó fi pa mí láṣẹ kí n jíṣẹ́ fún wa. Ìtìrì Ọlọ́run ọba fi rán mi pé n jíṣẹ́ rẹ̀ fún wa náà, mo jíṣẹ́ rẹ̀ fún wa o. Àní ibudullaha rabbi wa rabbakum. Òun náà ni pé kí n máa jíṣẹ́ fún wa pé ẹ jọ́sìn fọlọ́run ọba, Ọlọ́run ọba yín, Ọlọ́run ọba mi tó dá mi tó sì tún ṣe Olúwa yín. Iṣẹ́ tí mo jẹ́ fún wa ní Olúwa mi. Yaani ma da'awtuhum illa ila alladhi arsaltani bihi wa amartani bi iblagihi. Olúwa mi, ń pè é sí nǹkan kan mi yàtọ̀ sí nǹkan tó ṣe wípé ó fi rán mi.
Pé kí n jíṣẹ́ tó dẹ̀ pa ńlá sí pé kí n sọ àlàyé ẹ̀ fún wa. Àní ibudullaha rabbi wa rabbakum, pé ẹ jọ́sìn fún Ọlọ́run ọba mi o, òun nìkan ṣoṣo ni ọba tá a wárí fún, òun nìkan ni ọba tá a jọ́sìn fún. Ẹ jọ́sìn fún Ọlọ́run ọba mi wa rabbakum, tí sì ṣe Olúwa tìyín náà, torí pé òun ló ṣẹ̀dá yín, òun ní ń pèsè fún yín, òun ló ní ẹ máa bẹ, òun ló lágbára tí ó pè ẹ ní máa bẹ má. Iṣẹ́ tí mo jẹ́ fún wa ní ai hadha huwa alladhi qultu lahum, Ọlọ́run ní tí mo wí fún wa rèé o. Wa kuntu alayhim shahidan ma dumtu fihim, èrè Olúwa mi ọmọ dájúdájú pé èmi fúnra ara mi ẹlẹ́rìí ni mí lórí eléyìí báyìí. Kuntu alayhim shahida, mo jẹ́rìí èyí lórí wọn wípé ntí rẹ̀ Ọlọ́run ọba àlekè ọlátọ̀ pánláṣẹ pé ń sọ fún wa, ó ní mo wí fún wa, èmi sẹ̀rí wípé wọ́n gbọ́, wọ́n sì mà á, mo sì mà pé orí ntí mo fi hàn lẹ̀ sí ni ń jíṣẹ́ mi fún wa yàtọ̀ sílẹ̀ yìí. Máa dumtu fihim, lópin ìgbà tí mò ń bẹ pẹ̀lú wọn ni. Kuntu ashhadu ala amalihim, mo jẹ́rìí iṣẹ́ wọn. Hina kuntu bayna adhhurihim, ńgbà mo wà láàrin wọn ní tí mo pè án sí, tí mo jíṣẹ́ rẹ̀ fún wa rèé. Falamma tawaffaytani, ṣùgbọ́n nígbà tí rẹ̀ Ọlọ́run ọba tó gbẹ̀mí mi, tó mú mi kúrò lórílẹ̀ ayé, ìgbà tó pa mí tí n ò sí láàyè mọ́, kunta anta raqiba alayhim, rẹ̀ Ọlọ́run ọba náà lálámójútó lórí wọn, rẹ̀ ló ń tọ́jú wọn, rẹ̀ ló mọ tí wọ́n ń ṣe, rẹ̀ ló mọ ìwà tí wọ́n ń hù, rẹ̀ ló mọ ìpè tí wọ́n tún ń pè àti àdáparọ́ tí wọ́n dápa mímí. Wa anta ala kulli shay'in shahid, dájúdájú èrè Ọlọ́run ọba, ìrẹ ni ọba ẹlẹ́rìí lórí ohun gbogbo. Èrè Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́rìí lórí ohun gbogbo. Ọlọ́run ọba bíi Ànábì Ìsá léèrè lójú gbogbo ẹ̀dá ni. Gbogbo àwọn tí wọ́n ń pè ní Olúwa wa, olùgbàlà wa, ẹni tí yóò kó ayọ̀ Ọlọ́run wa, wa ma ila dhalik, gbogbo wọn náà ní á wà nídùú. Torí pé lọ́jọ́ náà jẹgbẹtẹ ó gbé ọmọ lé wọn lọ́wọ́, wọn ó ti wá mọ̀ pé àwọn ti ṣàṣejù, àwọn ti ṣe ń tí ọ̀tọ̀, àwọn ti gungi àwọn rí kọjá ewé, wọ́n dẹ̀ ti gbé sàárà àwọn kọjá mọ́sálásí. Ọlọ́run ọba àlekè ọlá, Ọlọ́run ní Ànábì Ìsá kò dá mọ́ bẹ́ẹ̀, torí pé ó ti bọ́ra ara rẹ̀ kúò níbi tí a fi ń kàn án gẹ́gẹ́ bí ẹ̀sùn. Tọ́lọ̀ ń bi léèrè pé ṣé wọ́n ló wí báyìí fún wa? Àwọn tí a pọ̀ wí bẹ́ẹ̀, ojú wọn náà ní tí ń pé Olúwa mi, èmi ò wí yé o. Rí Ọlọ́run ọba sì lẹ́lẹ́rìí lórí ohun gbogbo. Kí wàá ní ọ̀kan gun ẹ̀? Ọlọ́run ní.
إن تعذبهم فإنهم عبادك وإن تغفر لهم فإنك أنت العزيز الحكيم.
In tu'azzibuhum, Ọlọ́run ní Ànábì Ìsá lára àlàyé ọ̀rọ̀ ẹ̀ tí ó tún máa bá lọ, ó ní pé in tu'azzibuhum, Ọlọ́run tó o bá jẹ wọ́n yà àwọn rèé, in tu'azzibuhum fa innahum ibaduk, ẹrú rẹ̀ ní á ṣe o, ìrẹ́ lọ dá wọn, ìrẹ́ ló pèsè fún wọn, ìrẹ́ ló mú wọn wá, ìrẹ́ lọ pa wọn. Ọlọ́run in tu'azzibuhum, tó o bá jẹ wọ́n níyà, fa innahum ibaduk, ẹrú rẹ̀ ní á ṣe. Wa in tagfir lahum, tó o bá dẹ̀ ṣàfojíjì fún wa, tó o mójú kúrò lórí àṣìṣe wọn yìí, fa innaka antal azizul hakim, dájúdájú Ọlọ́run ọba ìrẹ́ ni ọba kàyàkàyà, alhakim ọba ọ̀jọ̀gbọ́n. Eléyìí ọ̀rọ̀ kan ní èyí tó ṣe wípé màṣíà Ọlọ́run ọba, Ànábì Ìsá ọ̀dà gbogbo tí ń jẹ́ ntọ́lọ́run bá fẹ́ ní í ṣe, ọ̀dà padà sọ́dọ̀ Ọlọ́run ọba, torí pé Ọlọ́run ọba innahu fa'alun lima yasha, fa'alun lima yasha, tọ́lọ́run bá fẹ́ lọ́lọ́run ṣe. Màṣíà Ọlọ́run ọba ó là Ànábì Ìsá dá padà sí. Ẹ rí i pé Ànábì Ìsá ò máa bẹ̀bẹ̀ fún wọn wípé Ọlọ́run dáríjì hàn ẹ́, wọ́n ní ó ń pe bàbá dáríjì wọn.
Nítorí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Eléwo ní ń tọrọ àforíjìn fẹ́nìkan? Ẹ máa wo contradiction. Wọ́n ní bàbá dáríjìn wọn, tá ń bàbá ṣé ọmọ ní ń sọ fún bàbá nù pé bàbá o dáríjìn wọn nítorí pé wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Ó fi hàn pé Ànábì Ìsá ọmọ Mariama kò pera rẹ̀ lọ́lọ́run. Ó ní ẹnìkan tí ń fi ọ̀rọ̀ tì í sí lọ́dọ̀. Ẹ wá wo ohun tí Al-Qur'ani fi yé wa yékéyéké níbí wípé Ànábì Ìsá ọmọ Mariama kò tún máa tọrọ fún wa torí pé jẹ̀bẹ̀tẹ̀ ti gbọ́mọlé yẹn lọ́wọ́. Ń sọ ni pé Olúwa mi, tọ́ ọ bá jẹ́ à ń yà, ẹrú rẹ̀ ni à ń ṣe, tọ́ ọ bá sì foríjìn à, ọba kàyàkàyà ni rẹ Ọlọ́run ọba, ọba ọ̀jọ̀gbọ́n, torí gbogbo ntọ́lọ́run ọba bá fẹ́ ní í ṣe, fa'alun lima yasha alladhi la yus'alu amma yaf'alu wa hum yus'alun. Ta ni ó bi Ọlọ́run léèrè? Ọlọ́run ni ó béèrè lórí gbogbo ntẹ̀yìn bá ṣe pé ta ni ó ṣe. Ta wá ni ó bi Ọlọ́run ọba léèrè wípé kí ló dé tẹ́ fi á ṣe báyìí, abẹ́ ti ṣe ẹ̀ tí wá ṣe báyìí. Wa mutadamminu atabarri minan nasara. Eléyìí a rí i pé inú ọ̀rọ̀ yìí tánàbí Ìsá sọ, ara ń tó kó sínú òun náà ni wípé Ànábì Ìsá ó ti bọ́wọ́ bọ́sẹ̀ kú bí àlámọ̀rí àwọn nàṣọ́ra àti àpèrè àwọn ní Kírísítíẹ́nì, torí ó ti fọ́ra ẹ̀ mọ́, tọ́lọ́run sì jẹ́ ẹlẹ́rìí. Alladhina kazzabu ala Allahi wa ala rasulihi, àwọn tí wọ́n pe tí wọ́n dàda parọ́ mọ́lọ́hun àtúnjíṣẹ́ rẹ̀. Wa ja'alu lillahi niddan wa sahibatin wa walada ta'ala Allahu amma yaquluna uluwan kabira. Wọ́n ní Ọlọ́run ọba, ọba tó bímọ ni, sẹ́yìn a máa bímọ láì níyàwó? A jẹ́ pé wọ́n fi ìyàwó tì sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Tí ì bá tiẹ̀ wá ṣe wípé ìwà amukunmẹ́kọ làákàyè èèyàn dorí kodò ká ti wá gbọ́ wípé Ọlọ́run ọba bímọ, ọmọ ẹyọ kan ṣoṣo rẹ̀ ọ̀hún náà ká máa wá wàtakù ọ̀rọ̀ o. Wọ́n ní nítorí pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fúnni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ má bàa ṣègbé, àti kó lè bá a ṣe kíni, kó lè bá a ní iye àìnípẹ̀kun. Ẹ wọ̀rọ̀ wọn o, ọmọ yìí náà wá lọ́lọ́run ọba wá fi hàn lẹ̀ tí wọ́n wá rámú, tí wọ́n wá kàn má gbélébù, Ọlọ́run sì ń wò wọ́n. Ọmọ bíbí inú rẹ̀ ẹyọ̀kan ẹyọ̀kan náà ní o. Ta'ala Allahu amma yaqulun. A Ọlọ́run ga mímá fọlọ́run ọba lórí burúkú tí ń sọ lẹ́nu wọn yìí. A qala Allah.
قال الله هذا يوم ينفع الصادقين صدقهم. قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك الفوز العظيم.
Qala Allah, Ọlọ́run ọba, ọba àlekèọlá, ìgbà tánàbí Ìsá ọmọ Màríyámà, Ọlọ́run fún àrò pé àwọn àwíjàre rẹ̀ ní àwọn tánàbí Ìsá sọ ní lọ́jọ́ àlìkìyàmà, Ọlọ́run ọmọ wa fún un lésì. Ọlọ́run ọmọ pé Ọlọ́run ọba àlekèọlá ní hadha yawmu yanfa'u sadiqina sidquhum. Èyí ni ọjọ́ tí òdodo àwọn olódodo sìn aláǹfààní o. Àwọn olùmọ̀lọ́nlọ́kan òní ni ìmọ̀lọ́nlọ́kan wọn ó sìn aláǹfààní. Òní lọ́jọ́ tí ìjẹ́ kan ṣoṣo tí a mú èmi Ọlọ́run ọba láàṣọ ńgbà wọ́n wà láyé, òní ni ó sìn aláǹfààní. Òní lọ́jọ́ tí àwọn tí ò pe èmi Ọlọ́run ọba ní mẹ́ta lọ́kan, àwọn tí ò fi ọmọ tì sáré èmi Ọlọ́run ọba pé èmi Ọlọ́run ọba bímọ, òní lọ́jọ́ tí ó sìn aláǹfààní. Ìgbàgbọ́ wọn ní ó sìn aláǹfààní lọ́jọ́ náà. Hadha yawmu yanfa'u as-sadiqina sidquhum, as-sadiqina al-muwahhidin.
Ìyẹn ni pé àwọn tí wọ́n mọ́ Ọlọ́run lọ́kan, ìgbọ́lọ́run lọ́kan wọn ni òní ni ó ṣàǹfààní fún wa. Torí pé kí ni? Lahum jannatun tajri min tahtiyal anhar, ọgbà àdẹ̀ra yóò máa jẹ́ tiwọn, ọgbà àdẹ̀ra àlìjánà tiwọn ni ó jẹ́. Ọgbà àdẹ̀ra yìí tajri min tahtiyal anhar, àwọn akérèmọdò ń sàn nísàlẹ̀ rẹ̀, khalidina fiha abada, wọn ó sì máa bẹ nínú rẹ̀ ní láéláé. Bimana makisina fiha la yuhawwalun wala yazulun, àní mú wọn kú mbẹ, àní pààrọ̀ àyè fún wọn. Ibi tí wọn wà ní ojúmọ́ ní ọmọ tuntun sí. Èyàn èsì táyé wá ìsọkúsọ ni kéèyàn ọmọ pé ó kúkú dáa bẹ́ẹ̀, e gbogbo ẹ̀ náà ni ó kú lópin. Ńgbà ń bá táyé mi wá ń tunyàn, ó ní wá kankan mọ́ ọ̀kan tó ti wáyé náà ni. Ẹyọ ọ̀kan yìí náà ni lò dáadáa, nígbàgbọ́ pẹ̀lú Ọlọ́run ọba, má nígbàgbọ́ pẹ̀lú mẹ́ta lọ́kan, gbà pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni. Wa ilahukum ilahun wahidun la ilaha illa huwa rahmanu rahim. Olúwa yín olùjọ́sìn fún yín lódodo ẹyọ kan oṣù náà ni, kò dẹ̀ sí olùjọ́sìn fún lódodo kan lẹ́yìn rẹ̀. Òun lọ́ba Àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run. Ọjọ́ yìí Ọlọ́run ní àlìjánà ó máa jẹ́ tàwọn tí wọ́n mímí Ọlọ́run ọba láàṣọ. Àlìjánà yìí Ọlọ́run ròyìn rẹ̀ fún wa pé àwọn akérèmọdò ń sàn nísàlẹ̀ rẹ̀. Àǹtí abáṣì tí wọ́n bẹ̀ òní jáde má láéláé torí àìṣe lọ́nù àlìjánà, àìsí sin lọ́n lálìjánà. Ìjọsìn ti parí, ayé là ti sin lọ́n láti lọ́ọ́ gbẹ̀san lálẹ́ kìámà. Àmọ́ bàbá dọ̀rùn á máa tún gbogbo ẹ̀ yanjú. Ó ti léètì yanjú rẹ̀ láyé yìí báyìí, parí ẹ̀ láti bí báyìí, dúó tẹ̀sìn Ọlọ́run ọba, dúó ti Ọlọ́run ọba. Radiyallahu anhum, Ọlọ́run ọba yọ́nú sí wọn, kọ́lọ́n kọ́ kà wọ́n kún wọn, Allahumma ja'alna minhum. Ọlọ́run yọ́nú sí wọn, àwọn onígbàgbọ́ òdodo, àwọn tí wọn mọ́lọ́run ọba láàṣọ ńgbà táwọn wà láyé, àwọn tọ́lọ́run fi àlìjẹ́nnà ta lọ́rẹ̀ yìí, Ọlọ́run yọ́nú sí wọn ni. Wa radu anhu, àwọn náà dẹ̀ yọ́nú sí ntọ́lọ́run ọba ṣe fún wọn, wọ́n yọ́nú wọn dunnú sí ntọ́lọ́run ọba ṣe fún wọn. Kama qala ta'ala nínú suratu Tawba, waridiwanu minallahi akbar. Ìyọ́nú Ọlọ́run ọba náà ló tóbi jù, Ọlọ́run mọ́sá ìyọ́nú sí a. Zalikal fawzul azim, eléyìí lèrè ń jẹ́ tó tóbi o, kò sí èrè tó tó yìí. Gbogbo ẹni tó wà láyé ó wá ṣòwò ni, òwò tẹ́ à ń sì ń ṣe láyé yìí báyìí kò sówò tó lérè bíi kéèyàn ó ṣe tọ́lọ́hún. Téèyàn bá wá ṣe tọ́lọ́hún tó bá wá dálì kìámà tọ́lọ́hún fún un lálìjánnà, ẹni ó jèrè nù ni. Ṣùgbọ́n ẹni ó gbélé ayé tó láyé tó wà ń wò bí ìgbà wípé bí wọ́n ti ń ṣe láyé wọ́n ń ṣe lọ́run, ìsọkúsọ leléyìí. Bí wọ́n ti ń ṣe láyé wọ́n ń ṣe lọ́run, bí wọ́n ti ń gba bíráìbù láyé ni wọ́n ń gbà lọ́run. Ṣé bí wọ́n ń ṣe mutí ọtí àmupara láyé náà wọ́n ń ṣe mú lọ́run? Àwọn ò ṣe bẹ́ẹ̀, ọ̀run yàtọ̀. Ọlọ́run kọ́ mọ̀ ṣe wá ní adọ́run mòótọ́ kábàámọ̀. Torí gbogbo ẹni ọba dọ́run yọ mòótọ́. Gbogbo olúkúlùkù náà la dọ́run mòótọ́, kò sẹ́ni tí ò ní ròdòdó. Òdodo làwọn eléyìí rí tọ́lọ́run fi ń hàn wáyìí níwájú Ànábì Ìsá ọmọ Máríyámà. Wọ́n ti ródòdó báyìí, wọ́n ti mọ òótọ́ báyìí, ṣùgbọ́n àbámà ló gbẹ̀yìn rẹ̀ fún wa. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wá mọ̀ òdodo láyé, tó bá dálé kìámà náà tó bá ródòdó, àwọn lẹ́nu wọn wà á tọrọ pé Ọlọ́run ọba wa adúpẹ́ o, tẹ́lẹ̀tẹ́lẹ̀ o ti ṣàdéhùn pé bí ó ṣe rí nìyí fún wa. Ńlọlọ́run ní dhalikal fawzul azim, kéèyàn ó jèrè àlìjánná yìí, èrè tó mà tóbi mà ní. Hadhal fawzul Kabiru ladhi la azama minhu, kò sí ní tó tóbi bí ẹ̀. Naam.
لله ملك السماوات والأرض وما فيهن وهو على كل شيء وهو على كل شيء قدير.
Masha Allah. Lillahi mulku samawati wal ard. Gbogbo ìjọba sánmà àti ìjọba orílẹ̀ tọ́lọ́run ọba gbogbo ẹ̀. A rí i pé Ọlọ́run ní lillahi mulku samawati wal ard. Ká lè bá a mọ̀ pé gbogbo ìjọba yìí tọ́lọ́run ọba ni. Lọ́lọ́run ọba fi tì í ṣáájú pé lillahi tọ́lọ́run ní gbogbo ẹ̀. Àwọn rọrùn kọ́lọ́run ó pé almulku samawati wal ardi lillah.
Gbogbo ìjọba sánmà àtilẹ̀ àtọ́lọ́run ọba ní a lè wí bẹ́ẹ̀, àṣùgbọ́n tọlọ́run ní gbogbo ìjọba ní Ọlọ́run fi rẹ̀ ṣáájú torí pé kò sí ẹlòmíì mọ́. Lọ́jọ́ alikiyama, Maliki yawmiddin, Ọlọ́run ó máa béèrè ní malil mulkul yawm lillahil wahidul qahhar lillahi mulku samawati wal ard. Gbogbo ìjọba sánmà àtilẹ̀ tọlọ́run ọba nìkan oṣù ni o. Wà máa fi hinna àti gbogbo ntí ń bẹ nú ẹ̀ mulkan ní ti ìjẹ́ ọlá ni, ti ìṣe ìjọba ni, ti kápá ni, tọlọ́run ọba ni. Wàkàlìkàn ìṣẹ̀dá ni, Ọlọ́run nìkan ló ṣẹ̀dá gbogbo gbogbo, kò sẹ́ni tó dá. Huwal khaliqu lil ashiya, Ọlọ́run ló dá gbogbo gbogbo pátápátá. Alimaliku laha, olólùkápá lórí gbogbo ntọ́dá yìí. Almutasarrifu fiha alqadiru alayha, ọba tó ṣe pé òun la lágbára lórí ẹ̀, òun ní ń yí gbogbo nǹkan bó ṣe fẹ́, òun ní ń pé kóòrùn ọ̀ràn lásìkò tó rùn ràn, òun ní ń pé kóòrùn ọ̀wọ̀ lásìkò tó rùn wọ̀. Kò sẹ́ni tí ń bá a dùjọba yìí. Tí kì í bá tiẹ̀ wá ṣe pé làákàyè èèyàn wá dorí kodò, kéèyàn wá gbà wípé Ọlọ́run ọba tòun ó kú njọ́ kẹta ló tó jí, láàrin àwọn ọjọ́ mẹ́ta kó tó jí wáyé yìí báyìí, ta ni ń ṣèjọba, ta ni ń darí sánmà, ta ni ń darí ilẹ̀? Jàmáà, kéèyàn ó pé Ọlọ́run ọba ńgbà wọn bí òní ń ṣèjọba láyé, ṣé kọ̀ wá sẹ́nì kankan lókè mọ́? Ṣé ń gbọ́ wà láyé náà ní sì ń darí gbogbo àwọn tí ń bẹ lókè? Subhanallah, ta'ala Allahu amma yaqulun. Fajamihu milkuhu wa tata qarihi wa qudratihi wa fi mashi'atihi fala nadhira lahu wala wazira wala adila. Ọlọ́run ọba àlékè ọlá, ọba alágbára lórí ohun gbogbo, gbogbo ń tí ń jẹ́ ìjọba pátá àti gbogbo ń tí ń jẹ́ agbára, gbogbo ẹ̀ ń bẹ lábẹ́ ìkápẹ́ ẹ̀ ni. Gbogbo ń tí ń jẹ́jọba yìí wọ́n ń bẹ lábẹ́ ìkápá agbára tọlọ́run àtògo rẹ̀ àti jẹ́ bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ rẹ̀ ni. Torí pé kò sí aláfijọ fọlọ́run, kò sí igbákejì fọlọ́run, kò sí ẹni tá a lè fi ṣe dọ́gbandọ́gba pẹ̀lú Ọlọ́run ọba jalla wa ala. Wàlà wàlídà wàlà wàlàd. Ọlọ́run ọba ẹnìkan ò bí, kò sì bímọ. Ẹnìkan ò bí, ó ti ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ, òní ó sì máa bẹ nígbà tí ń ti ń bẹ ọba ní símá. Wàlà sahibatan, Ọlọ́run ọba olóbìnrin, kò níyàwó. Wàlà ilaha gairuhu, kò sí olùjọsìn fún tá a wárí fún tá a máa tẹ̀ láṣẹ rẹ̀ lẹ́yìn rẹ̀ o. Wàlà rabba siwa, kò sí olùtọ́jú kan tí ń ṣètò ayé lẹ́yìn Ọlọ́run ọba. Eléyìí ó ní ìparí súra yìí. Wa huwa ala kulli shay'in qadir. Dájúdájú Ọlọ́run ọba òun náà ní alágbára lórí ohun gbogbo. Abdullahi ọmọ Umar radiyallahu anhuma ó ní súra yìí àbí àyà yìí, akhiru súrati nazalat súratun al-Maida, súra tó sọgbẹ̀yìn òun náà ní súratul Maida. A rí pé nù súra yìí náà lọ́lọ́run ọba àlekèọ́lá ló ti ń sọ fún wa ipe lónìí mo pé ẹ̀sìn yín fún yín o. Al-yawma akmaltu lakum dinakum wa atmamtu alaykum ni'mati wa raditu lakumul Islam dina. Abẹ́lọ́run ọba àlekèọ́lá alágbára lórí ohun gbogbo, èyí tá a gbọ́ Ọlọ́run jẹ́ kó ṣe wá láǹfààní. Abẹ́lọ́run ọba subhanahu wa ta'ala kó fi ẹsẹ̀ wa rinlẹ̀ ṣinṣinṣin lórí ìtẹ̀lé súnà nábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Wa akhiru dawana anil hamdulillahi rabbil alamin. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaykum wa rahmatullahi ta'ala wa barakatuh.